Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Buhari ti fi ọwọ́ sí àbá tí yóò máa jẹ́ kí wọ́n máa gbé àwọn ọ̀daràn ọmọ ilẹ̀ Nàìjíríà padà wá sílé látòkè òkun. Ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Ondo bí àwọn agbésùnmọ̀mí tún ṣe ń dún mọ̀húrú mọ̀húrú kọ lẹ́tà láti ṣe ìkọlù tuntun sí ìlú náà. Àwọn ará ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ń san owó orí tó tó mílíọ̀nù níye fún àwọn agbésùnmọ̀mí. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ wa ti gba ọmọ Chibok kan sílẹ̀. Àwọn agbébọn ti pa èèyàn 20, jí obìnrin 16 gbé, ba ilé jẹ́ ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ ti tẹ ọkùnrin kan tí ń gé orí èèyàn tà ní ìlú Ìbàdàn. Láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́yìn náà gbádùn. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ pé lórí ti Instagram yín, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ tún pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà wa gan lè máa já sí, torí pé ìpolówó ọjà gan-an làgúnmu òwò. Ìròyìn ọ̀hún wà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti fi ọwọ́ sí àbá kan tí yóò máa gba àwọn ilẹ̀ òkèèrè láàyè láti máa gbé àwọn ọ̀daràn wá sí ilẹ̀ Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ọwọ́ sí àbá kan tí ó sì gbà láti jẹ́ kí àwọn ilẹ̀ òyìnbó, ìyẹn United Kingdom, láti máa fi àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti lùfín ránṣẹ́ sí ìlú wa. Ẹni tí ń ṣe akọ̀wé ìlú ọ̀hún, ìyẹn Priti Patel, ló fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ tí ó sì sọ ọ̀rọ̀ ọ̀hún wípé ilẹ̀ Nàìjíríà ti fọwọ́ sí ìwé wípé níṣe ni kí àwọn máa rán àwọn ọ̀daràn èyí tí ó bá ti ṣẹ̀ ní ìlú náà wá sí ilẹ̀ wa. Ó tẹ̀síwájú wípé àdéhùn yìí ni yóò jẹ́ kí inú àwọn dùn púpọ̀, tí yóò fi àwọn lọ́kàn balẹ̀, tí àwọn yóò sì bọ́ lọ́wọ́ àwọn ọ̀daràn tó jẹ́ ọmọ Nàìjíríà. Ó tẹ̀síwájú wípé ní báyìí àwọn yóò máa gba àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn ìgbà tí àwọn bá ti rí ìdájú lórí ohun àǹfààní èyí tí wọn yóò ṣe fáwọn káwọn tó máa gba àwọn ọmọ Nàìjíríà láàyè sí ìlú àwọn. Ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Ondo bí àwọn agbébọn ti ṣe kọ lẹ́tà ránṣẹ́ láti ṣe ìkọlù tuntun. Ìbẹ̀rùbojo ni ó ti wà báyìí ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ lórí lẹ́tà kan èyí tí àwọn ará ìlú ọ̀hún ti rí gbà láti ọwọ́ àwọn agbésùmọ̀mí. Àwọn ará ìlú Ìlaramọ́kin ní Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí lẹ́tà kan gbà láti ọwọ́ àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n fi ránṣẹ́ láti iléeṣẹ́ rédíò kan èyí tí wọ́n pè ní Àdàbà FM wípé àwọn yóò ṣe ìkọlù sí ifáfitì Elizabeth. Lẹ́tà ọ̀hún ni a gbọ́ wípé ó wọ ìlú ọ̀hún láti ọwọ́ rédíò tí wọ́n mọ̀ sí Àdàbà FM. Nígbà tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà ìyẹn ti fáfitì ọ̀hún, ìyẹn Ọmọlúlú Adégbènrò, yóò máa sọ̀rọ̀, ó pé irọ́ pátápátá gbòò ni, àwọn ò gbọ́ tàbí àwọn kò sì rí lẹ́tà kankan èyí tó ń sọ wípé àwọn agbésùnmọ̀mí wọn yóò ṣe ìkọlù tuntun sí ilé ẹ̀kọ́ ọ̀hún. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò Àdàbà náà, òun náà ti sọ̀rọ̀ wípé àwọn ò rí lẹ́tà kankan gbà láti ọwọ́ àwọn agbésùnmọ̀mí. Ó pé gbogbo ohun tí àwọn èèyàn ń gbọ́ wípé irọ́ pátápátá lásán ni, àṣà tí ò ní kan ni. Ẹni tí wàá ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ọ̀hún, ìyẹn arábìnrin Fúnmi Odúnlámì, òun náà ti sọ̀rọ̀ Wípé irọ́ ni, wípé irọ́ pátápátá gbu làwọn èèyàn ń gbé lásọ̀pòyì ẹnu. Ó pé kò sírọ́, kò sóòótọ́ kankan níbẹ̀. Àwọn ará ìpínlẹ̀ Kaduna bẹ̀rẹ̀ sí ní san owó orí tó tó mílíọ̀nù níye fún àwọn agbésùnmọ̀mí. Àwọn ará ìlú kan ní Birnin Emirate ní Kaduna, Danmo Birnin Gwari ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa san owó orí èyí tó tó bí 400 mílíọ̀nù níye fún àwọn agbésùnmọ̀mí kí wọ́n tó lè máa ṣe iṣẹ́ tàbí rí ọrọ̀ ajé ṣe. Ẹnìkan tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyẹn Zubairu Abdulrauf, ti pé àwọn ní láti máa san owó, ìyẹn owó orí, fún àwọn agbésùnmọ̀mí ọ̀hún, àìjẹ́ bẹ́ẹ̀, bí wọ́n bá jí àwọn gbé, wọn ó dá wọn lọ́wọ́ kọ́ láti máa ṣe bẹ̀rẹ̀ ohun ọrọ̀ ajé àwọn. Zubairu ọ̀hún ni ó tún jẹ́ ọ̀gá àgbà fún ilé ìkànsíra ẹni kan, ìyẹn ilé iṣẹ́ kan tó wà ní ìlú ọ̀hún. Ó pé àwọn máa ń san àwọn owó ọ̀hún ní ìpele ní ìpele ni, bí bẹ́ẹ̀ kọ́, àwọn agbésùnmọ̀mí náà wọn ò ní gbà kí àwọn ṣe ètò ọrọ̀ ajé àwọn bó ṣe yẹ kó lọ. Ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú náà ni wọ́n jẹ́ àgbẹ̀ paraku, ṣùgbọ́n tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún wọn kì í jẹ́ kí wọ́n lè roko tàbí kó lè ta èrè oko wọn àfi tí wọ́n bá san owó orí náà. Iléeṣẹ́ ọmọ ológun wa ti gba ọmọ Chibok kan sílẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ wa ti Nàìjíríà, ìyẹn 21 Armored Brigade ní Bama ní ìpínlẹ̀ Borno, ti gba ọ̀dọ́mọbìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Ruth Bitrus sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé Boko Haram àti agbésùnmọ̀mí. Ruth ni a gbọ́ pé ó sá kúrò nínú igbó Sambisa lẹ́yìn ọdún díẹ̀ tí àwọn Boko Haram ti jí gbé lọ. A gbọ́ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ ṣì wà nínú ìgbèkùn àwọn Boko Haram náà. Tí ẹ bá gbàgbé, àwọn ọmọ ogun ilẹ̀ wa náà ni wọ́n tún gba àwọn ọ̀dọ́bìnrin méjì kan sílẹ̀, èyí tí orúkọ wọn jẹ́ Mary Daoud àti Hawa Joseph, nígbà kan díẹ̀ sẹ́yìn lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí náà. Ruth ọ̀hún ló wá ní pé wọ́n ti pa ọkọ òun pẹ̀lú àdó olóró nínú igbó ọ̀hún. Ó tẹ̀síwájú wípé òun sá kúrò nínú igbó ọ̀hún pẹ̀lú ọmọ lọ́wọ́ lẹ́yìn tóun ti kó oúnjẹ díẹ̀ wá sílé. Ó tẹ̀síwájú wípé ní báyìí àwọn obìnrin yòókù ṣì wà nínú igbó ọ̀hún. Àwọn agbébọn ti pa èèyàn 20, jí obìnrin 25 gbé, ba ilé jẹ́ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn ni wọ́n tún ti ṣe ọṣẹ́ pa 20 èèyàn tí wọ́n sì ti jí àwọn obìnrin gbé ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé ibi tí wọ́n wọ̀ náà ní Kaguru ní ìlú Kaduna. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ ni ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé níṣe ni àwọn agbébọn náà wọ́n wọ ìlú ọ̀hún pẹ̀lú ọ̀kadà alùpùpù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn ní ìfọnáfọnṣu. Ó tẹ̀síwájú wípé àwọn obìnrin tó tó 25 ni wọ́n ti jí gbé lọ nínú ìlú ọ̀hún. Ní báyìí wọ́n sì ti sin àwọn òkú èyí tí wọ́n ti kú. Ọwọ́ ti tẹ ọkùnrin kan tí ó ń gé orí èèyàn tà ní ìlú Ìbàdàn. Arákùnrin kan tí kò ju ọmọ ọdún 50 lọ ní ìlú Ìbàdàn ní ọwọ́ òfin ti tẹ̀ báyìí látàrí pé ó ń gé orí èèyàn tà ní ìlú náà. A gbọ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ló ti wà ní ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkùnrin ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Akeem Adéyẹmọ, tí ọ̀rọ̀ fi léde pé ó máa ń ta orí àwọn ènìyàn ní iye tí ó tó 30,000 sí 35,000 naira. Ní báyìí, Adéyẹmọ ní ọwọ́ ti bà nígbà tí ó ń gé orí ìyá arúgbó kan èyí tí ó ti kú tẹ́lẹ̀. A gbọ́ wípé ìyá ọ̀hún ní ọjọ́ orí rẹ̀ ò ju 98 lọ, tí ó sì fẹ́ ta orí ìyá ọ̀hún, ṣùgbọ́n tí ọwọ́ bá a. Báyìí báyìí, ọ̀rọ̀ ọ̀hún ti wà ní ilé ẹjọ́ májísírèètì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Adájọ́ májísírèètì Ìyáàfin S.A. Adésínà ti sún ìgbẹ́jọ́ Akeem ọ̀hún síwájú báyìí di ọjọ́ 26 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀.
Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fún ẹlòmíì láti máa gbádùn tẹ̀sí ń gbádùn. Lórí ti Instagram wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀sí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ tẹ̀ ẹ́ sílẹ̀, ẹ pè ẹ̀rọ ìpolówó ọjà ọ̀gbọ̀n lè máa já sí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo kà fún yín lẹ́ẹ̀kan sí i. Buhari ti fi ọwọ́ sí àbá tí yóò máa jẹ́ kí wọ́n máa gbé àwọn ọ̀daràn ọmọ ilẹ̀ Nàìjíríà wá láti òkè òkun. Ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Ondo bí àwọn agbébọn ti kọ lẹ́tà ránṣẹ́ láti ṣe ìkọlù tuntun. Àwọn ará ìpínlẹ̀ Kaduna ti bẹ̀rẹ̀ sí ní san owó orí tó tó mílíọ̀nù níye fún àwọn agbésùnmọ̀mí. Ilé-iṣẹ́ ọmọ ogun ilẹ̀ wa ti gba ọmọ Chibok kan sílẹ̀. Àwọn agbébọn ti pa èèyàn 20, jí obìnrin 16 gbé, ba ilé jẹ́ ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ ti tẹ ọkùnrin kan tí ń gé orí èèyàn tà ní ìlú Ìbàdàn. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.